Àdúrà ran orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ó máa fẹ́ affect orílẹ̀-èdè yìí gan. Ẹ ká fi àdúrà ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ gan. Ẹ lórúkọ Jésù, àánú Ọlọ́run á wà lórí èmi àti ẹ. Àní lórúkọ Jésù, àánú Ọlọ́run ó máa wà láàrin àmì. Ẹ jẹ́ ká sọ fún gbogbo àwọn tó ní school pátápátá wípé kán ṣe kí ni, táwọn ọmọ bá ti wọlé, kán gbàdúrà fún àwọn ọmọ, kán dẹ̀ gbàdúrà, kán dẹ̀ ṣọ́ra gidi. Gbogbo school tẹ́ ẹ bá ti fọmọ yín sí, ẹ sọ fún wọn pé wọ́n sọ ìran jáde wípé kán ṣọ́ra torí àwọn ajínigbé. Àwọn ritual máa dìde, àwọn ritualist máa pọ̀ gan lọ́dún tá a fẹ́ mú yìí. Àwọn èèyàn wọ́n máa máa wá àmì àwọn ọmọ ọ̀dọ́ láti fi ṣe ètùtù owó. Lórúkọ Jésù, ọmọ èmi àti ẹ kò ní bọ́ sí wọn lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù ó máa wà lórí wa. Ẹ sọ fún àwọn tó bá ní school kan ṣe kí ni, kán double security wọn dáadáa nínú ọdún tá a fẹ́ mú yìí. Lórúkọ Jésù, àánú Ọlọ́run máa wà lórí àmì àti. It is well with you. Àlàáfíà ní fún. Ó fẹ́ kájọ gbàdúrà lórí nǹkan kan, ó dẹ̀ mọ̀ pé nǹkan kan jẹ́ ọ́ lọ́kàn tó fẹ́ bá mi sọ, tó fẹ́ kájọ sọ, kájọ ṣàṣàrò lórí ẹ̀, kájọ gbàdúrà lórí ẹ̀. Pè mí sórí nọ́mbà yìí: 08119466225, 08119466225. Ẹ rí pé ìfẹ́ la fi ṣe pé ministry yìí, and we show love because I love wherever there is love. Ẹ rí bá ṣe ń share gift láàrin ara wa, tàdé fún àwọn ènìyàn nìkan. Ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀, o fẹ́ ràn èèyàn kan lọ́wọ́. Àwọn kan wà níbí tó yẹ pé a nílò láti ṣe kíni, láti ràn wọ́n lọ́wọ́ fún business wọn, a nílò láti support wọn fún business wọn. Ìwọ dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ìwọ pè mí sórí nọ́mbà yìí kó béèrè bá a ṣe máa ṣe. Lórúkọ Jésù, wà rí àánú gbà, ọ̀rọ̀ rẹ dayọ̀, kó rẹ fọ̀hún. It is well with you. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbàdúrà fún omi ẹ̀kún omi ẹ̀wọ̀ ìrìn, áńgẹ́lì ẹ̀san àti áńgẹ́lì àánú, áńgẹ́lì ẹ̀san àti áńgẹ́lì àánú. Gbìyànjú láti máa ṣe dáadáa, torí ohun tó bá ṣe, wàá kàn rí pé ohun tó ṣe ó tó nílò láti jẹ́ kí ìran rere rẹ ó ṣẹ nínú ọdún tó fẹ́ mú yé. Tó o bá ti ṣàmì, ọ̀run gbé ní ẹ lọ́wọ́. Lẹ́tà ayọ̀ tó ti ń retí ọjọ́ tó pẹ́.
Orúkọ Jésù.
Èsì ayọ̀ tó ti ń retí yẹn nínú 2025, ọ̀run yọ̀ǹda. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ kó dí ọ lálejò. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ kó dí ọ lálejò. Ẹni tó máa bẹ́rìn tí ìtayé rẹ máa yí padà sí rere. Bó o ṣe wọnú ọdún tuntun lọ, ó yá, lọ pàdé ẹ̀. Àánú kò fọ̀ nínú ayé rẹ. Ògo kò fọ̀ nínú ayé rẹ. Ọ̀nà rẹ là. Ògo rẹ yọ. Ó ní sọmọ nù. Ó ní sọkọ nù. Ó ní sọmọ nù. Ó ní sọkọ nù. A ò ní wá òní. Gbọ́mọgbọ́mọ ò ní gbé ọ. Ajínigbé ò ní gbé ọ. Agbẹ́nipa ò ní gbé ọ. Lórúkọ Jésù, mo rí yín nínú ọdún yìí, màá rí yín lọ́dún tó ń bọ̀. Ohun rere tẹ́ kó wọnú ọdún tí 2025, lórúkọ Jésù, èṣù onígbà lọ́wọ́. Ohun tẹ́ ti ń béèrè lọ́jọ́ tó pẹ́, ọ̀run kò ṣe fún yín nínú. Lórí àánú gbà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bá mi ná omi rẹ sókè, ná omi rẹ sókè. Arúgbó ọjọ́, olómi ìyèrè o, omi ìyè, ìyèrè o. Arúgbó ọjọ́, olómi ìyèrè o, iye, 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 iye. Omi rẹ kó gba agbára, kó gbà ṣe Elédùmarè, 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 kó gba agbára, kó gbà ṣe Elédùmarè. Tó bá ti délé, bá mi dá sí méjì. Ẹ ló mà dá sí méjì, kó fi apá kan wẹ̀ tọmọtọmọ. Èyí tó kù, má bá mi dẹ́ra ṣe kó ṣe. O lè ṣe rágó, o lè ṣe 5 litre omi, kó máa dà sínú ẹ̀, kó máa mú. Tí o ti gbọ́, tá bá ta ọ́ lọ́fà, ìwọ fi wọ́n lẹ̀ o.
Back to sender.
Back to sender ni. Ìwọ ṣáà mú omi yẹn, kó dẹ́ra lọ yà sí tọ́lẹ̀, kó ní padà síbi tó ti wá.
Yes.
Òróró yẹn, jọ, ẹ bá mi nà sókè, bá mi já, bá mi já òróró ẹ, já òróró ẹ, já, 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 já. Ṣé o ti já? Ó yá, nà sókè.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun.
Ó wó odi Jẹ́ríkò.
Agbára Ọlọ́run kó wọnú òróró yẹn. Agbára Ọlọ́run kó wọnú òróró yẹn. Mo sọ òróró yìí di ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Lórúkọ Jésù, ó yẹ kó di ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ lọ pa ewúrẹ́, ẹ mú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ fi sàmì sí ẹnu ọ̀nà yín. Ẹ ó nítorí tí ibi tó ń bọ̀ ní ilẹ̀ Íjíbítì, tó bá ti rí àmì yìí, kì yóò ṣe kí ni, kì yóò dọ́dọ̀ yín. Wá kí wọ́n bọ òróró yẹn, ó yá fi sàmì sórí rẹ̀, sọ pé ikú fò mí dá, àìsàn fò mí dá, àṣeyìí fò mí dá, ikú òjijì fò mí dá, fẹ́lẹ̀ fò mí dá. Ó yá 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 yá, máa sọ, máa sọ, máa sọ, máa sọ, máa yẹ. Ọdún tuntun tí mo mú yìí o, lórúkọ Jésù, ó ṣàmìyè àmìyè sórí ìmúlò lórí mi ò ní kú ikú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn. Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn. Mi ò ní kú ikú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn. Jésù Olúwa wa. Jọ̀ọ́ bá mi máa mix ẹ̀ díẹ̀díẹ̀ sínú cream ẹ kó máa fi para ẹ. Tó bá ti jẹun lójú oorun ẹ, tó bá ti jí báyìí, máì sọ fún anybody, gbòòrò yẹn kó yẹ kí ni, kó bù díẹ̀ sẹ́nu, á yà dànù. Ẹlẹ́rù ni ó ṣe kí ni, ẹlẹ́rù rẹ̀. Bá mi sọ prayer point yẹn sókè. Bá mi mú prayer point yẹn sókè, prayer point yẹn gbé sókè. Ohun tó fẹ́ yẹn, ohun tó lóò fẹ́ yẹn, tó ti kọ tó lóò fẹ́, tó bá ti délé, ṣàdéra bá mi mú ṣáná àti kerosene, kó yẹ kí ni, kó dáná sun. Sọ pé ó dópin nílé mi, ó dópin láyé mi, ohun tí mo dé, ó dópin láyé mi. Hello, sórí eléèkejì tó kọ tó ló fẹ́ yẹn, 21 tó fẹ́ yẹn, lọ bá mi fi sáàárín Psalm 121, fi sáàrùn ẹ̀. Hello, ibẹ̀ ni kò fi sí. Tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti ń ṣẹlẹ̀, wàá máa ti kẹ̀kẹ́, Olúwo ṣeun, ó ti ṣe lè. Olúwo ṣeun, ó ti ṣe lè. 21 ni ó dẹ̀ gbúdọ̀ ṣẹlẹ̀. Àló máa ṣẹlẹ̀ sẹ́. Ohun tó ṣe ẹlòmíì, ó lè jẹ́ mi ẹlẹ́mìí ló béèrè fún. Tó bá jẹ́ búburú ní ká ṣe ẹ o. Ohun rere tó kọ lórí ayé rẹ lórúkọ Jésù kó wọ́n sè. Ohun tó kọ wípé ò fẹ́ mọ́ lórúkọ Jésù, ọ̀run yóò dànù. Àánú kò fọ̀ nínú ayé lórí àánú gbà, ògo rẹ fọ̀hún. Jésù Olúwa wa. Ó yá, mọ́wọ́ rẹ jáde, mọ́wọ́ rẹ jáde.